Well, it's alleged that they spent over 60 point something billion naira for this election.
Can you imagine? No more than that.
What's your take
I just confirmed today. They spent 110 billion naira.
Wow.
I don't know where I'm coming from. I'm coming from somewhere where we had an insider that was sending us, if you see the cash that these people brought in. Hey, if they had gotten away with that election, Nigeria is finished.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹbí ọdún bíbò ló ti rí lọ́dọ̀ tiwa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Àárọ̀ làwa wà ní òní tí ń ṣe 19th of August 2026. Èyí ni ọjọ́ 19 oṣù keje kọ́ nìyẹn, oṣù August ọdún 2026, oṣù kẹjọ ọdún 2026. A wà ní dèdè aago 9 àárọ̀ ni mo ń ṣe fídíò yìí. Mi mọ time tẹ́yìn máa rí wò. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ̀ ń wò yìí. Mo dẹ̀ ń dúpẹ́, mo dẹ̀ ń fàsìkò dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń subscribe fún channel wa. Mo ń rí yàtọ̀, mo rí yàtọ̀, yes, mo rí yàtọ̀ gan-an, mo rí yàtọ̀ torí pé ẹ̀yin èèyàn ẹ̀ ń bá mi tẹ subscribe yẹn. Ó tiẹ̀ ti mọ̀ kó jẹ́ pé àti ìdèbí tá a fẹ́ ká dé, but notwithstanding, Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. A ti wà ní 95 nínú 100 tá à ń lọ, ó sì kù 5,000. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ tí subscribe fún YouTube channel wa BGI TV, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí tí mò ń sọ, ó yẹ ṣe bẹ́ẹ̀ lẹ́nu báàlẹ̀ ẹ máa ṣe. Ẹ wọnú tẹ́lì yín, tó bá tẹ́lì lẹ́ tí ń wò, ẹ kàn tẹ̀sẹ̀gbẹ́. Ẹ bá ti tẹ remote yẹn sí ẹ̀gbẹ́ ibi tí circle kan wà yẹn, ẹ máa rí circle nílẹ̀ lẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ tẹ circle yẹn, á lọ go to channel. Ẹ kàn tẹ go to channel yẹn, ẹ máa rí ibi tó máa gbé channel mi wá, á wá kọ subscribe. Tẹ bá ti rí subscribe, ẹ tẹ bí subscribe yẹn. Tẹ bá ti tẹ tẹ́lẹ̀, tẹ bá ti tẹ, á kọ á yí sí subscribed, ìyẹn ni pé ẹ ti subscribe. Bọ̀ tó bá jẹ́ pé ẹ ní fóònù lọ́wọ́, ìyẹn ló yá jù. Ẹ kàn lọ sórí YouTube, ẹ search fún BGI TV. Ẹ bá ti search fún tẹ́tìrì, ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ẹ̀kan tẹ̀, ó ti tán, ṣẹ́jú kan ni, kò ná yín ní anything. Mo fẹ́ ká wọ 5,000 yẹn tó kù yẹn, ó kù 5,000, 6,000 ní àṣà lánàá, ó ti kù 5,000 sí àti wà 95. Ó yá, ẹ jẹ́ ẹ gbé BGI TV wọ 100,000. Milestone òní wọ́n ń pè tí bá ti wọ̀ bẹ́ẹ̀. Lórí Facebook náà, the same thing, ọdún lórí Facebook àti kọjá 100, 1 million ní target wa lórí Facebook. TikTok náà, ó yẹ máa follow wa. Láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ìṣe mi tẹ́ ẹ mọ̀ mí, mo kàn jókòó láàárọ̀ yìí, mo kàn ro àwọn nǹkan kan. Mo ronú sí ìbò Ọ̀ṣun tó lọ, mo dẹ̀ wò ṣe sí àwọn èèyàn wa àti tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ Tinubu nìkan, ọ̀rọ̀ àwa Yorùbá generally. Sẹ́yìn àgbábọ̀ ẹ ní tọ́mọ ìyá méjì bá wọnú ilé, tí wọ́n bá tilẹ̀kùn mọ́rí, tí wọ́n rẹ́rìn kéékèèké jáde, wọn bára wọn sùn tọrọ. Àmọ́ tí wọ́n bá wọnú ilé, tí wọ́n bá rojú kókó jáde, wọ́n ti gbára wọn lọ́rọ̀, wọ́n ti bára wọn sùn òdodo ọ̀rọ̀ ni. Òdodo ọ̀rọ̀ yẹn ni mo wá fẹ́ pè wá sákìyèsí láàárọ̀ yìí. Mo fẹ́ kí kódà mi gbọ́dọ̀ tàn wá. Mo dúpẹ́ fọlọ́run pé ọ̀rọ̀ tí mo máa ń sọ gbogbo gbà, ó ti ń yé àwọn èèyàn wa. Ẹ imagine, mo ń sọ̀rọ̀ Tinubu, à ń rí 7,000 views. Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní rí 1,000, àwọn èèyàn tí ẹ̀ ní fẹ́ gbọ́. But nísìnyí, ọ̀rọ̀ yẹn ti ń yé ọ̀pọ̀lọpọ̀ díẹ̀díẹ̀. Àmọ́ nǹkan kan ṣì kù tí mo fẹ́ pè wá sákìyèsí. Ẹ̀yin ẹ máa wò, ẹ máa lọ sí bóyá lórí YouTube ní àbí Facebook channel tẹ bá rí àbí handles tẹ bá rí tó bá fi bú Tinubu, ẹ máa lọ ṣọ́ àwọn tó máa comment ń bẹ̀ dáadáa.
70% àwọn tó máa comment bẹ́ẹ̀ dáadáa, Yíbò ló máa jẹ́, Yíbò ló máa jẹ́. Ẹ̀rí 30% Yorùbá, hardly lẹ lè fi Haúsá tàbí bóyá northern àbí méjì mẹ́ta ní comment tẹ máa rí, but ẹ máa rí comment rẹpẹtẹ látọ̀dọ̀ ọmọ Yíbò. Tó bá jẹ́ Yorùbá ló post kìíní yẹn, wọ́n á máa fi Yorùbá ẹ̀, wọ́n á máa kàn sára sí i. Mo ti observe ẹ̀ bẹ́ẹ̀ láì mọye. Ṣé ráwa Yorùbá, a ní láti pera wa jókòó, ká bára wa sòdodo ọ̀rọ̀. Ogun méjì kan ń jà wá lọ́wọ́lọ́wọ́ sí nílẹ̀ Yorùbá tí a fura: ogun ẹ̀sìn àtogun ọ̀tẹ̀. Ogun ẹ̀sìn àtogun ọ̀tẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ogun ẹ̀sìn ò sì ń bẹ̀rẹ̀ fún Yorùbá bẹ́ẹ̀. All of a sudden, wọ́n ṣọ́ wa, wọ́n gbógun ẹ̀sìn wọlé sí wa Yorùbá lára. Mi dẹ̀ blame gbogbo wa, mo blame àwọn mùsùlùmí kan. I'm a Muslim too, but I will say the truth. Mo blame àwọn mùsùlùmí kan. Àwọn mùsùlùmí wo? Mo gbàgbé orúkọ Adépọ̀jù tó ń ṣe ACADIP, and I often said it then, máa comment gbà yẹn pé, "Stop this thing you are doing, repercussion ẹ̀ tó bá máa dé kò ní dáa." Nínú Quran, Ọlọ́run pa wá láṣẹ pé lakum dinukum waliya din, ẹ jẹ́ kẹ́sìn wọn máa jẹ́ tiwọn, kẹ́sìn tiyín náà máa jẹ́ tiyín. Ṣé nínú àyà yẹn, Ọlọ́run ò mọ̀ pé ẹ̀sìn míì wà ní? Ọlọ́run mọ̀ pé ẹ̀sìn míì wà yàtọ̀ fún Islam. Ọlọ́run recognize ẹ̀sìn mi, ó mọ̀ kàn wà ló ṣe sọ fáwọn bí pé jẹ́ kó máa sin tiwọn o, kí wọn náà máa sin tiẹ̀. Kí ló dé tí gbogbo wa láyé àtijọ́, láyé àwọn ìyá wa táwa gbọ́dún bá nínú family wa, mùsùlùmí wà ń bẹ̀, Christian wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀, gbogbo wa dẹ̀ máa parapọ̀ ńjọ́ léyà, àjọ máa ṣe léyà. Gbogbo ìfà nínú ilé bàbá daddy wa lágọ̀ọ́kà, a máa jọ wálé ọdún. Ìyí tí ó bá wálé ọdún kò tí ẹ̀ tí á ti ẹ̀ wá ní a wálé ọdún. Lábúlé àwọn ọmọ mi wa, wọ́n ń dáṣọ òkúrí ọmọdé, wọ́n ń dáṣọ òkúrí àgbà. Look at that interwoven life tá à ń lò nílẹ̀ Yorùbá. That is we Yorùbás. Àwọn ò mọ̀ kan sí kan, oníkálukú ń gbé in harmony and peacefully. I respect pastor, I respect àfà, I respect babaláwo. Oníkálukú ń fúnra wọn ní ọ̀wọ̀, oníkálukú ń mọ àyè ara wọn. A kì í ta síra wa, a kì í búra wa, a ti ẹ̀ ríra wa, a ní pẹ́sìn kan jù kan lọ. Ilẹ̀ Yorùbá kì í jáde ẹ̀sìn. Ṣé wá rí ogun àkọ́kọ́ tó wọlé ń sìn? Ogun ẹ̀sìn ni. Nígbà tó ti di pé káwọn orú àwọn Adépọ̀jù yẹn kọ́ máa mú aburú yọ nínú Bíbélì, kọ́ máa fa mistake yọ nínú Bíbélì, mo ti ń sọ pé wàhálà ń bọ̀, kọ̀nàkọ́nà tó ń na ọmọ ẹ̀gà. Ṣé ẹ wá rò pé bóyá Christian apanumọ́ wọn ò ní máa strategize pé kí la fi lè counter máì? All of a sudden, ìdájọ́ Ọlọ́run dé. That is why tọ́lọ́ fi panumọ́ tó fi wo Muslim níran. Gbogbo propaganda tó ń ṣe sí wa yìí, ọlọ́gbọ́n gbé ìrè kan wá, wọ́n ní àlá nìyẹn. Kí lẹ fẹ́ sọ sí? Àfi kó ní kálukú wá embrace ara wa. Ẹ jẹ́ kí mùsùlùmí ṣe Islam ẹ̀, ẹ jẹ́ kí oníṣẹ̀ṣe ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Christian ṣe tiwọn. We Yorùbá, we are not for ogun tó ń jà wá kọ́ yẹn. Ogun tá a ní láti jà kọ́ yẹn, ó dẹ̀ ń bá wa jà lọ́wọ́lọ́wọ́ sì bẹ̀ tá a mọ̀. Ṣé wá rí ibi táwa ti ń ṣe yẹn? Ẹ lọ wo TikTok, ẹ lọ wo táyọ̀ dẹ̀ ṣe é sì. Allah ló tóbi jù, Jésù ló tóbi jù, ìṣẹ̀ṣe ní bàbá oná bá kiri sìn. Ṣé rí ibi táyì tí ń bá ogun nonsense yẹn kiri yẹn? Àwọn Fúlàní re-strategize mọ́ yín lọ́wọ́. Wọn ò kú dẹ̀ mọ Muslim, wọn mọ Christian, wọn mọ oníṣẹ̀ṣe, kò sí tó kàn wọ́n. Gbogbo yín náà padà nù. Ìrànlọ́wọ́ Ọlọ́run gan kọ̀ kò bá yín mọ́, torí pé ẹ ti kàbò sí bọ́ńtẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá. Ọ ẹ jẹ́ kí ní àti kí àbòsí bọ́ńtà ń ṣe nílẹ̀ Yorùbá. Ìrànlọ́wọ́ Ọlọ́run ti ń kú ò àdẹ̀ fura. Ìrànlọ́wọ́ Ọlọ́run ti ń kú ò díẹ̀díẹ̀ kú ò nílẹ̀ Yorùbá. Kódà oníṣẹ̀ṣe ń ṣàbòsí, wọn fi ìpayà Ọlọ́run ṣe tán ṣe mọ́.
Àbòsí tí mùsùlùmí ó lékè ká, ó gba gold medal. Tí Christian ò tiẹ̀ ṣe é kó rárá. Ẹ lọ inú ẹ, lọ wo social media, ẹ wo jágàjàgà tá à ń bá kiri. Nígbà pásítọ̀ kan máa bá sọ pé ẹ lọ wọ àwọn àfáà yẹn, ẹ ti rí pé Islam yẹn kò sọ́nà bẹ́ẹ̀, rubbish náà bá kiri. Kí lẹ excuse tó mú wa? Ẹ lọ gbogbo àwa tá a jẹ́ pásítọ̀ lálá, gbogbo ala ní private jet. You can see insanity ti wọ ọ̀rọ̀ yẹn. Ṣé private jet ni Jésù fi campaign? Gbogbo ala lówó lọ́wọ́ la ní private jet. Àwọn ọmọ ìjọ náà dẹ̀ rẹ́rìn, wọ́n nú wọ́n dùn. Táfà náà bá máa dìde tiẹ̀, á sọ̀rọ̀ ẹni tí làákàyè ti sá fún. Tóníṣẹ̀ṣe náà bá máa sọ tiẹ̀, you see, akọ̀ ń bó ṣì kiri, inú wa dẹ̀ ń dùn. Àwọn tí ò yẹ ká bá nídìí ẹ̀gan là ń bá díẹ̀ sìn. Ogun àkọ́kọ́ nìyẹn. Ogun ẹlẹ́ẹ̀kejì tó ń jà wá, ó lógun ọ̀tẹ̀, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Àbòsí kárò tọrọ báyìí ká máa súnmọ́ sí tó rà kórìíra ẹni yẹn. Àbòsí yẹn ti pẹ́, ó ti bá wájà ti pẹ́, ó ti bá wájà ti pẹ́. Ní ò jẹ́ kí Yorùbá ó délẹ̀ lérí, ní ò jẹ́ kí Yorùbá ó ṣoríire, ní ò jẹ́ kí Yorùbá ó di kankan. Àbòsí tí bàbá Ògúndé rí ló fi kọ Yorùbá ronú. Kò sì jẹ́ ẹ̀sìn gbà yẹn, àbòsí ló wà. Olórí alábòsí gbà yẹn, Akíntọ́lá ni. Akíntọ́lá takú. Torí kí ni? Torí pé ó fẹ́ dépò, ó sáfẹ́ rí dé ipò yẹn, ó yìn báyìí, ó lọ gba party Fúlàní wá sílé, NCNC, against the Action Group tí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Tí Yorùbá bá wà nǹkan, tí Yorùbá bá wà nǹkan, a ready láti lọ bá ọ̀tá wá bá mi balẹ̀ Yorùbá yìí jẹ́, kémi sá ti gba tí mo fẹ́ gbà. Ó common fún Yorùbá, ló jẹ́ ká lose Ìlọrin fún Fúlàní. Àdẹ̀ tí lẹ́lẹ́sìn, Yorùbá ò tí láǹlẹ́sìn. Ọ̀tẹ̀ yẹn, tẹ̀m̀bẹ̀lẹ̀kún yẹn ló ṣe wá tá a fi lose Ìlọrin fún Fúlàní tèlé. Òun náà ń pa wá lóko, ló ń pàṣẹ fún wa yẹn. Ó yá nà, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe kárí, kẹ́ ẹ jà jù bẹ́ẹ̀ lọ. Láti lọ́tọ́ tí ń jà, kí ló dé tí náà lọ́wọ́ Ọlọ́run ò bá wọn? Torí Ọlọ́run kórìíra àbòsí, Ọlọ́run kórìíra bíi tí fẹ́ ò bá ti sí. Ẹ̀wọ̀n Fúlàní ẹ̀bọ́n ṣe clinch mọ́ra wọn ní ẹ̀ lè rí lọ́rùn ìgbà tá a bá ṣọ́ra. Kí ló fà á? Torí pé àwọn dira wọn mú gan, wọ́n dira wọn mú lórí àbòsí tó ń ṣe gan. Wọ́n ríra wọn, wọ́n dẹ̀ dira wọn mú, and they are ready to die for themselves. Ẹ wá wá Yorùbá division, a ní ẹnu wa òkò, a níbì kan tá a fẹ́ lọ. Bàbá sọ́ọ̀sì wá gbọ́ ẹnu wa lè kò, torí ànílò ọdún kan náà wáì tẹnu wa ò fi lè kò. Àbòsí ló fà táwọn lọ́wọ́ fi ṣe president Nàìjíríà. Àbòsí ni. Thanks to bàbá Ọbásanjọ́. Gbogbo àmọ̀ Awólọ́wọ̀, he won gallantly, bọ́sán gbé fún torí ọ̀tẹ̀, torí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, torí èmi ju ọwọ́ jù mí, àbòsí. Nǹkan táwólọ́wọ̀ ṣe yẹn, tí Ọbásanjọ́ ṣe yẹn, àwọn Yorùbá kan wà tí wọ́n jẹ́ elite tí wọ́n support ẹ̀. Kí ló fà tí àwọn tọ́ba Abíọ́lá ò fi di president? Àbòsí, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Àwọn Yorùbá kan náà dìde náà lọ bá Abacha ẹ̀ náà lọ bá Babangida. Nínú write up tí Babangida kọ, ó kọ síbẹ̀ pé àwọn Yorùbá kan wà, á dẹ̀ mọ̀ wọn, ìtọ́ wà n'Ìbàdàn pọ̀ nù wọn, ìtọ́ wà l'Abẹ́òkúta wà nù wọn. Gbogbo àwọn ẹni tá a dẹ̀ sọ, Abíọ́lá ló sọ wọ́n dolówó. Àrà Abíọ́lá náà ti là, but they played Judas in Abiola's life. Wọ́n sọ̀rọ̀ àwọn Judas fún Abíọ́lá. Kí ló wá ṣẹlẹ̀ sí Abíọ́lá? Sódélẹ̀ lè rárá. Ọbásanjọ́ tún participate. Kódà Ọbásanjọ́ said Abiola wasn't a messiah, and the funniest part is that ìyà tábíọ́lá jẹ, Ọbásanjọ́ ló wá jèrè ẹ̀. Yorùbá again. Okay, moving on. Ó tún dáyé Tinubu, the same Ọbásanjọ́ tún tẹ̀lé Yíbò. Yíbò ló tún tẹ̀lé, ó dẹ̀ fi hàn, kò dẹ̀ fi bò, kò fi bò, ó máa fi hàn ní pé mi ò tẹ̀lé, kò tẹ̀lé Yorùbá rí.
Ọbásanjọ́ ẹ̀ fà support Yorùbá rí. Gbogbo nǹkan tí Western Region fi owó Western Region kó jọ, Ọbásanjọ́ ló kó fún Nàìjíríà nígbà tó di vice president, ó ló kó fún Nàìjíríà. Gbòtẹ́ tí wàá di president, kó gèsè tiẹ̀. Radio station wa náà ń lò dọ́là, television station wa náà ń lò dọ́là, WNTV olóde, NTA, Radio Nigeria, Western Region ló ní gbogbo tá à ń sọ yìí. Ọmọ Yorùbá mélòó ló wá ń benefit látàrẹ? Airport wa, Murtala Muhammed Airport ni wọ́n sọ orúkọ northerner, whereas Yorùbá ló ní. Ó yá nà, ilẹ̀ Yorùbá ló wà, Yorùbá ló ní, wọ́n sọ di ti national. Gbogbo àwọn Western Region houses tá a kọ́, tí wọ́n kọ́, táwọ́ lọ́wọ́ fún wa kọ́ kiri, ẹ lọ London, ẹ lọ Saudi, ẹ lọ káàkiri, gbogbo bẹ́ẹ̀ náà fi ṣe Nàìjíríà embassy lẹ́nìí. Ẹ lọ wo ọmọ Yorùbá mélòó ló benefit inú ẹ̀. Ṣé ẹ rí tí orí àwa Yorùbá ò bá ti pé, tá a bá ti fi ọ̀tẹ̀ tẹ̀gbẹ̀lẹ̀kún sílẹ̀, ohun tá a máa fojú winá là ń fojú winá yìí. Ọmọ Yorùbá mélòó ló graduate pẹ̀lú first class, second class upper, second class lower, àwọn grades tó ṣe sọ pé òkè àgbà ẹ̀ ṣiṣẹ́? Ẹ lọ wo gbogbo federal parastatals. Tá a bá yọ wọ́n pé Tinubu ti dé sí tó ti ṣe correction, ẹ wo Buhari's era wá sílẹ̀, kẹ́ wo federal parastatals, even while Ọbásanjọ́ was there as president. Ẹ lọ gbogbo federal parastatals, gbogbo federal ministries, kẹ́ ẹ wo Yorùbá mélòó ló wà nípò mbẹ́. Àwọn big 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 companies tí Nàìjíríà ní, bíi Central Bank, NNPC. Mi lè sọgbà tí Tinubu dé yìí o, bọ̀ kí Tinubu tó dé, ẹ wo bẹ̀, ẹ wo Yorùbá mélòó ló ṣiṣẹ́ mbẹ̀. Ẹ lọ Àbújá, ẹ lọ wo àwọn appointments before the era of Tinubu. But at the advent of Tinubu now, things started changing. Nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà. Despite that fact, Yorùbá kan tún ṣì ń takò ẹ̀. Àwọn Yorùbá kan tún ṣì sọ pé dandan sẹ́. If you look at n tó ń ṣẹlẹ̀ lọ́ṣun, hatred Tinubu wà ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ṣun. Hatred pé tí à ń bọ̀ bá jẹ́ PDP tàbí kó jẹ́ NDC, kó má jẹ́ APC, most likely ká ń bọ̀ wọlé. But people built that hatred to APC because of Tinubu. Kò rí báyìí, kò worst tó yìí nígbà ayé Buhari náà, but for the fact pé Tinubu ni. Níjọ́ wo làwa Yorùbá tó fẹ́ gbọ́n? Nígbà tí Ọbásanjọ́ tó jẹ president, ogun àkọ́kọ́ tó gbọ́ gbé wá, ilẹ̀ Yorùbá ló gbé ogun yẹn wá. Ó gba ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ pé AD tàbí AC, party Yorùbá ni, but torí pé àwọn northerner ni wọ́n plan ni wọ́n lọ yọ Ọbásanjọ́ kúrò níbi tó wà, ni wọ́n sọ di president. Ó wọlé through party àwọn northerner, PDP. Ok, as soon as Ọbásanjọ́ wọlé, kí ló ṣe? Ó gbé ogun yẹn, ó gbógun PDP wálẹ̀ Yorùbá. All the state governors pátá, gbogbo wọn except this Tinubu. Tinubu nìkan ló dúró tán. Lagos State nìkan ni wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀. Ó nìkan ló dúró as AD governor then. Nobody to support him. Yorùbá o, ó tún gbógun wọlé Yorùbá. Wọ́n gba gbogbo Yorùbá structure, wọ́n dàrú, wọ́n fi northern structure sí PDP. Gbogbo wa di PDP lọ bíbá. It was only this Tinubu náà ló jókòó, ló strategize, àdé máa bá a lọ báyìí. He saw it now. Ó rí gbogbo tó táwọn northern náà pa, Àwọn previous government máa ń fọwọ́ ra àwọn northerner lórí ni, torí pé àwọn wọ́n ti gbà wọ́n pé you are our messiah, without you I cannot become anything. But Tinubu dé ìdè sìn, òun náà fọwọ́ ra wọn lórí o. Ẹ ṣá gbé fún mi, tọ́lọ́mbà máa mú yín. Wọ́n gbé fún tọ́wá bẹ̀rẹ̀ débi pé wọ́n ké kiri sìn pé tẹ́ ẹ bá allow tí tẹ́ ẹ bá tún allow Tinubu kó wí 2021 27, kò sí northerner mọ́ o, a máa jìyà náà tí o, because wọ́n rí tú tó pa in tó wáyé. Kí gbogbo àwa Yorùbá ṣe ó ní ká fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan, ká gbàgbé political and religious differences. Wọ́n pè ní ìṣìbá iyakulu, ìsopọ̀ ẹ̀mí. Ó yẹ kí gbogbo wa ká nísopọ̀ ẹ̀mí sìn. Bíbélì sọ pé ẹni tó bá gbọ́, kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ. Àbáwọn náà ṣe sọ̀rọ̀ ẹ, ọmọ ìjọ tó bá gbọ́, kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ. Ẹni bá gbọ́n sìn nínú àwa Yorùbá, ká jókòó, ká tún èrò ara wa pa. Kí la fẹ́ nílẹ̀ Yorùbá? Kí la fẹ́? Ní sọ̀rọ̀ torí Tinubu, I'm speaking from my heart now. Ẹ gbàgbé pé torí Tinubu ni president, but this is the only Yorùbá man so far, so far, tí mo rí tó gbéná wojú àwọn Fúlàní. You dare never try it tẹ́lẹ̀. Gbogbo political structure wọn, this man has destroyed it. Gbogbo agbára, gbogbo nǹkan, gbogbo nǹkan tó kó lọ́wọ́ ti gbà kó lọ́wọ́ wọn. NDA nìkan la mọ̀ tẹ́lẹ̀, Nigeria Defence Academy, Kaduna nìkan dẹ̀ ló wà. Máyì ti spread ẹ̀ kiri. Bastard. Ìkan wà lÓgbómọ̀ṣọ́, lÓṣogbo, ìkan ti wà ní ibo ni lóyọ̀, ibo ni ní Kwara State yẹn náà, ọdẹ ohun àgbínà pè ní Kwara, ohun aràn. They will be training there, they will be recruiting there, they will be doing all sorts of things there. Tẹ́lẹ̀, ọ̀dọ́ ọmọ Yorùbá bá fẹ́ join army, ó di Kaduna. Wọ́n á lè pàṣẹ ní iye tó bá wọ̀n náà máa mú. Odidi ọdún 9 ni mo lò lórí rank kan torí mo jẹ́ Yorùbá. Àwọn Haúsá tá a jọ wọṣẹ́ níjọ́ kan ṣo náà, wọ́n ti dọ̀gá gan, wọ́n ṣẹ̀ fáwọn rank kan after 9 years. Ọ̀dọ́ wa nìkan náà ti ń lo quota system. Àwa Yorùbá nìkan là ń gbọ́ àti West, àwa àti all South generally, àwa náà lo ẹbí. Àwọn tó wà ní uniform léèrè lọ tí mo pa. Àwa nìkan, Igbo àti Yorùbá àti South South, àwa ni wọ́n ń lo quota system fún. Kò sí tó kọ̀ wọ́n north. Man tó plan coup against Tinubu, ṣẹ́gbọ́n tó lóun ṣe, ó ní pé ó ti di ẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń fòun dá, tó ń fòun dá, tóun yẹ kóun ti gba brigadier general, tóun wà ní colonel. Quota system náà lò ó. 9 years mo lò lórí rank kan, nine. Àwọn mate mi ń gbọ́ mi báyìí. 9 good years mo lò lórí rank kan ká tó gba promotion after 9 years. Bẹ́ẹ̀ àwọn northern àtàjọ wọlé ti gba bí promotion bí ẹ̀ márùn. Gbogbo àyè nìyà tí ń jẹ Yorùbá kiri. Àníṣe ló yẹ ká gbọ́n, kí gbogbo wa nísìnyí ká fìmọ̀ ṣọ̀kan, ká rally round ara wa, ká yé ṣe ọ̀tẹ̀, ká bẹ́wù ọ̀tẹ̀ sílẹ̀. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ máa ń tẹ̀ èèyàn mọ́lẹ̀. Níbikíbi tọ́tẹ̀ bá wà, wàhálà máa ń wà ńbẹ̀, àṣeyọrí kì í sí, ìfàsẹ́yìn ló máa ń jẹ́. Eléwì kan ó ní kínúkonú ká faramọ́ra, ká bẹ̀wù ọ̀tẹ̀ sílẹ̀, ká bẹ̀wù ọ̀tẹ̀ sílẹ̀ tí ń sọ orílẹ̀-èdè sẹ́yìn, tí ń fa orílẹ̀-èdè sẹ́yìn, tí ń sa ará yìí wájú dẹni rágó gbogbo. Ká bẹ̀wù ọ̀tẹ̀ sílẹ̀, torí pé wọ̀tẹ̀ ó máa ń fa orílẹ̀-èdè sẹ́yìn ni, ó máa ń fa ìjọ sẹ́yìn ni. Ah, look at us, we Yorubas. Look at the way we are languishing on the ground. Even we are fortunate now, ọmọ wa kan ṣoṣo jàjà wọbẹ̀, bona fide blooded Yorùbá man jàjà wọbẹ̀. No matter nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, yẹ kí gbogbo agbójú nírọ̀ o, àti ṣubú ẹ̀ ní Yorùbá wá kiri. Ẹ gbogbo nǹkan tó ní kálukú sọ after After Osun State election, I just listen, I just laugh. Ìgbé t'Awólọ́wọ̀ ké títí títí tó fi kú, ìgbé tí bàbá Ògúndé ké títí tó fi kú, ó tún béèrè, kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló ń ṣẹ̀wá Yorùbá? Abẹ́ ìmúrin yẹn, kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ aráyé? Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ ènìyàn? Àwa má ṣe hun ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń ṣera wọn, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bi, wọ́n pèlè kó wájà, wọ́n tó polówó wáṣọ. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló sì wá padà sì dé wọn mọ́lẹ̀ o. Ẹni bá lísì sórí bàbá yẹn, ẹ mọ̀ pé ìkìlọ̀ tó tóbi ni bàbá yẹn ń pa wá Yorùbá. But as soon as táwọn Akíntọ́lá gbọ́ orin Yorùbá Ronú, tó ń wo fíìmù yẹn, wọ́n ban ẹ̀ ní straight. Wọ́n ò fẹ́ gbóòtọ́, Yorùbá ò fẹ́ gbóòtọ́ ọ̀rọ̀. Àdẹ̀fí ká bára wa sòdodo ọ̀rọ̀, ká pera wa jókòó. It is bitter lóòótọ́, bitter pills ní bẹ́ẹ̀ tí tó máa wò wá sàn ni. Gbogbo ogun ẹ̀sìn jájájá ti jà tí tó ń lọ lórí social media, we should stop it. Ẹ pé àwọn ọmọ jẹ́ sí ìtàn bó ṣì kiri yẹn ló ṣí ní mo rí sí ó ṣì. Mùsùlùmí ṣòṣì tiẹ̀, Christian ṣòṣe wèrè tiẹ̀, àwọn alẹ́sẹ̀ṣe náà ṣe jágbajàgba tiwọn. It to me is rubbish. Ẹ̀yin ọmọ ìyá kan náà wá sọ̀rọ̀ ayé dọ̀tá. Ẹjọ́ kí lẹ fẹ́ gbà? Ọ̀rúnmìlà ní Yorùbá pé ọ̀run ló mẹ́ tó fẹ́ là. Who sent you message? Tẹ́ kóra yín sí tani tó kó yín sí wàhálà? Kí ni problem yín? Wọ́n tún gbé gbé gbé, wọ́n tún gbé wọn ní òṣèlú ẹ̀sìn. It's a religious battle we must fight to finish. Muslim governor ló gbọ́dọ̀ jẹ́, Christian governor ló gbọ́dọ̀ jẹ́, oníṣẹ̀ṣe governor jọ onídàgbàjàgbà yẹn dé. When do we start that rubbish? Muslim Muslim ticket, Christian Christian ticket, kí ni? Anybody tó bá ti lè ṣe must be there. Kò sí ló kàn wá pẹ̀lú gbogbo máa fi religion ṣe kankan Nàìjíríà. It is high time we stop this rubbish. We might not know. Ẹgbẹ́ ms bàbá ẹ pa àwọn àfa kúlúsúmù, àwọn àfa àjàgbàjàgbà tó ń bá ti wọn kiri, ẹ pé wọn tó kò kẹ́ bá wọn sòdodo ọ̀rọ̀, ẹ pé gbogbo àwọn onífà yẹn, pé wọn pé bá wọn sọ̀rọ̀. This is Yorùbá land, ìṣọ̀kan láfẹ́. Ṣé bí ìṣọ̀kan ọmọ Oòduà làwọn yẹn pera wọn tẹ́lẹ̀? Nísìnyí kò ṣọ̀kan ọmọ Oòduà mọ́, wọ́n ti pín àti pín yẹlẹyẹlẹ. Jẹ́ kí n sọ fún yín o, ilé tó bá túká kíákíá ni wọ́n máa ń kó wọn lẹ́rú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó fún wa ní Sunday Igboho. Ìgbòho wà biased, kò ríro, kò sí tó kàn pẹ̀lú ẹ̀sìn, gbogbo ẹ̀sìn ló kó mọ́ra. Àwa tá a pera wá presenter náà, àwa gan ló lórí nísìnyí tá a jókòó tá a ṣàtakò. Is that what God called you for? Is that your calling? Ṣé kò lè ta kẹ̀sìn kan ló ṣe ń jókòó tán kámẹ́rà? Kò yẹ kó máa bá lu wá bẹ́ẹ̀. Ẹ wò Ìgbòho tó jẹ́ olórí, ẹ wò Ìgbòho tó ń ṣíwájú, tó ń champion. Ìjọ wo lẹ ti rí kó tán kámẹ́rà kó ta kẹ̀sìn kan rí? Ìjọ wo la bẹ̀rẹ̀ òṣì? Ìjọ wo lòṣì bẹ̀rẹ̀? Àfi kó ní kálukú lọ fi lẹ̀ níbi tá a ti bù ká bẹ́wọ̀ ọ̀tẹ̀ sílẹ̀. Ó máa ń sara wájú dẹni tó ń rágó ni. Ara wájú ni wá tẹ́lẹ̀ Yorùbá. Bàbá Ògúndé ní ọgbọ́n tá a gbọ́n ló gbé wa délé ọlá, ọgbọ́n náà ti ń padà síde wa mọ́lẹ̀. Yes, àwa la gbọ́n jù, àwa la ríran jù, àwa la ṣe gbogbo ẹ̀ la ṣe jù. Go to Igbo land, bó lẹ ti gbọ́ ọgbọ́n ti dàjẹ́ sí, kí ló kàn wọ́n? Do they even have religion at all? Àwọn kọ̀ọ̀kan ní free thinker ni. Ẹ lọ sílẹ̀ Haúsá, tabayọ wọn, àwọn olórí ibú tí wọ́n dé tán láwọn dandan dandan, àwọn Islamic movement àbí kí wọ́n bu ISWAP àtàwọn wèrè tó ń bára wọn kiri, they don't have time before. Wọn kí ẹ̀ wọ́n dẹ̀ máa ń so mọ́ra wọn báyìí pẹ̀lú gbogbo ISWAP gbọ̀ngàn tó ń bá kiri yẹn sì. Ẹ wo bọ́n ṣe ń so mọ́ra wọn. Àwọn northerner máa so mọ́ra wọn ni, àwa Yorùbá máa divide. A division house is easier to conquer. That's why tá a bá ṣọ́ra, Ọlọ́run jẹ́ ká délẹ̀ lérí, Ọlọ́run jẹ́ àṣàṣeyọrí. Yorùbá bá wọn plan, ẹ yọ Tinubu kò tán, bá yọ Tinubu kò àti Yorùbá kán wá fọmọ yẹ Yíbò sí àmì.
Àbí kán fọmọ yẹ Fúlàní sí kí yẹn máa wá bẹ́ẹ̀ tó lé ẹ̀. Bóyá ló mọ̀ pé Fúlàní, tí Fúlàní bá wọ bẹ̀ lẹ́nìí, ilẹ̀ Fúlàní ló máa máa kọ́ tó ṣe ìjà, Fúlàní ló máa máa kọ́ gbé. Àwọn tó ń pa wá ṣeré yẹn, wọ́n á máa encourage wọn ní. Ẹ wo Buhari now, look at Buhari. Buhari came, he brought those Fulanis. Àwọn yẹn dẹ̀ ń pa Yorùbá lọ́wọ́ dẹ̀ kí ẹ̀ kò kí ẹ̀. Ó tún encourage wọn sí ni, ó tún empower wọn sí ni. Táwọn yẹn bá pa àwọn èèyàn tó bá sún wọn wá láwọn di repentant. Ẹ̀yìn gbọ́ repentant mọ́, ẹ̀gbọ́n kẹ́nìkan ló repentant mọ́, because ẹni tó take the bull by the horn is there now. Gbogbo ọ̀nà ní Yorùbá fi ń takora wọn. Rufai Oseni, ọmọ ìlú bó ìṣe Yorùbá ní ìtẹ̀mọ́ ẹni tí mo ka write up ẹ̀ lẹ́ni tí ok BKO. Rufai tún tako BKO, Babátúndé òtítọ́ lójú Rufai níwọ̀n tó jẹ́ pé animal husbandry ló read kó tó lọ kúrú Jos, kó tó lọ ṣe kúrukúru course communication kan, kó tó di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí TV station. Ọmọ tó yẹ kó pè jókòó kan bá sòdodo ọ̀rọ̀ kan pé wàá má balẹ̀ Yorùbá jẹ́, jókòó ara ẹ̀. Ibo tó support yẹn sìn, àwa bá tún lẹ̀, àwa tún Jẹ̀bú ẹ̀ ṣe. Tí yẹn bá di president, àwa bá tún lẹ̀ Jẹ̀bú ṣe. Why can't we sit down and think, we Yorùbás? Nǹkan ti ṣe wá gan, nǹkan ti ṣe wá gan. Oníkàn wò pé ẹ jẹ́ ká pe Yorùbá sákìyèsí, bóyá Ọlọ́run á jẹ́ kó rí wa pé, bóyá Ọlọ́run á jẹ́ ká ronú, kó ní kálukú lọ fi lẹ̀ níbi tán ti bù. Ẹ sọ fákàdíp, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń gbọ́ mi, tell him to stop that rubbish tó ń ṣe yẹn. To me, it's nonsense. Ṣé bá nàbí ṣe ṣe nìyẹn? Níbo ló ti rí kàpá nàbí wàá gbé Báíbù jáde? Àbí kò sí Báíbù ṣáájú Kùránì? Wọ́n á ní sáà bí gbé Báíbù jáde tó wá takù Báíbù pé ẹ bó ṣe wò yìí o, ẹ lọ sáyé sáyà kìíní kan is rubbish. Àìmọ̀ nǹkan tó ń pè ní dáwà ni. Àwọn èèyàn wọ náà lọ jókòó wò ó criticize Bible. Impact wo ló wá ní life àwọn èèyàn? Mùsùlùmí mélòó ló, ẹni mélòó ló ti gba Islam látọwọ́ ẹ̀? Tó bá gbà sọ, wọ́n ní ìmọ̀ ni wọ́n ní yẹ kí n nu. Stop criticizing people. Dáadáa nú ẹ̀sìn tí ẹni kó máa sọ fáwọn èèyàn. Kì í ṣe pé kó wá jáde kó máa criticize Bible, kó máa wàhálà. I have often been saying it. Wọ́n ní tógun bá jẹ lọ́gbọ̀n sì jẹ ọgbọ̀n ti jẹ dé. Gbogbo yẹn kọ́ la nídìí ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀. In harmony la live. Nísìn ẹ ti divide wa, thanks to social media and thanks to some attitude táwọn èèyàn ní. Bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀ kan tọ́lọ́run ò pè tán pera wọn, àtakò ṣá làwọn wá ṣe láyé wọn. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe, irú àwọn ta lọ́lọ́run àǹkó akíyídì. Ìwọ bọ́ sórí kínní, Ifá ló tóbi gbọ́, kó lọ sọ fún wọn lókè kúra, kífà yẹn lọ gbèjà ẹ̀ lókè kúra gbà tí mùsùlùmí yarí sí tán náà wá gbé. Gbogbo jágbajàgba yẹn ò lè gbé wa débi kìbì. Oníwọ̀n kí yí di tiẹ̀. Àwọn nǹkan yẹn, torí pé àfàyè gbà ní society ló fà á tí gbogbo nǹkan yẹn fi ń trend. Àwa Yorùbá ìkan náà ni wá. Ọtí tá a bá tó ríra wa nìkan náà. Ẹjọ́, ẹni tó bá rí mi rí tàbí tó ní fídíò kan rí níbi tí mo ti tan kámẹ́rà tí mo ti ń takò ẹ̀sìn, kó fi hàn mí, kó send ẹ̀ sínú fídíò tá a ṣe. I will never do it till I die. Ẹ̀sìn tèmi gbà ò kọ́ mi bẹ́ẹ̀, Islam tèmi ò kọ́ mi bẹ́ẹ̀. Akálàṣe tẹ́ ẹ bá sọ kankan tí ò rí bẹ́ẹ̀, mo lè sọ lórí program pé bẹ́ẹ̀ kọ́ lè ṣe rí báyìí, lè ṣe rí, ó tán bẹ́ẹ̀. Ká máa wá mú wàhálà ẹ̀sìn tó wọnú wàhálà tí Yorùbá wà ní already, problem ni. Kódà Fìrìhàn tó jọ́ta Ọlọ́run tó ti pa ìmọ̀ye ọmọ Israel, nígbà tó Ọlọ́run máa gbé Musa dìde fún un, Ọlọ́run sọ fún Musa pé lọ́ọ́ pé pẹ̀lú kíni? Pẹ̀lú sùúrù, àpọ́nlé, àtọgbọ́n orí. Ìkìlá bil ikimọ, sùúrù ẹ̀, àpọ́nlé pẹ̀lú ọgbọ́n orí, pẹ̀lú ọgbọ́n orí ẹ̀, ikimọ, kó fi pé o kó jẹ́ ṣe sùúrù fún o, torí pé ọba ni. Ẹni sọ fún gbogbo èèyàn pé òun lọ́lọ́run tó ga jù, Ọlọ́run tún rọ̀yàn sí i.
Ó tún sọ fẹ́ni tó rán sí pé má jàgbé mọ́ o, má bá sọ̀rọ̀ rudely o, bá sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, torí pé ọba ni. Ló wá ṣàwà ṣáà ti dépò Musa ni àbẹ́nikẹ́ni láyé ti burú tó fìrì àwọn nù wa. Kí ló wá dé tá à ń ṣe bí ìpá wa gangan ní pa Ọlọ́run àti Muslim àti Christian tó níṣẹ̀ṣe? Ta ni kì í rí ìfàsọ̀ Ọlọ́run nu gbogbo wa? Ta ni ò ní Ọlọ́run nínú wa? Ta ni kò kí ń ṣe ẹ̀tọ́ Ọlọ́run control nu wa? Ta ni ò sí lábẹ́ àṣẹ Ọlọ́run nu gbogbo wa? Gbogbo ara wa pátá láṣẹ Ọlọ́run wa. Kí ló wá dé tá à take it easy fúnra wa? Bẹ́ẹ̀ àwa tí kì í sọ̀rọ̀ ẹ̀sìn ní tiwa, àwa tó jẹ́ pé ọ̀tá la ready láti bá àwọn tó lọ ń gbé síbẹ̀ ṣe, a ní problem o. Àfi ká Yorùbá ronú o. Now, part one yẹn, part two, ẹ bá wa pe Davido, kẹ́ ẹ sọ fún un n tó ti dáa, kí Davido má bàjẹ́, kí Davido má instigate violence. Lẹ́nu tó mẹ́ta yìí, gbà tán ti win nìyẹn, gbogbo àwọn interview tó ń grant kiri, tó bá lọ instigate violence pẹ̀lú àwọn interview yẹn, kò ní dáa, kò ní dáa. Máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, conducive environment ti wà, ẹ ti win election, but don't play God, don't play angel. He who wants to come to equity must come with clean hand. Ara ti yín náà ò mọ́ o, ara yín ò mọ́ o. Àìmọye videos ló wà ń ta atrocities tí kí ni party wọn, Accord, tó commit o before the election, even during the election. Àwọn videos náà wà ń ta o, but let us bury the hatchet. Election has come and gone. Tell every media houses tó bá ń pè é, well, we thank God the election has come and gone. The next thing is how to move forward. Bọ̀ kó máa lọ tú dín nǹkan tí ò yẹ kó tú. Béèyàn bá wẹ lòdì títí tí ò bá padà lẹ́yìn, á kan olúwẹ̀rí o, á kan olúwẹ̀rí. The way I'm looking at it, I'm too sure, mo mọ̀ pé Tinubu máa pa APC láṣẹ pé kò sí nǹkan tó ń jẹ́ rigging, ẹ gbàgbé ẹ̀. Àwọn náà ní fact, wọ́n ní proof o. If you don't know, tó bá fẹ́ fight election yẹn ní court of law, wọ́n á fight ẹ̀ o, torí àti APC àti Accord, àwọn méjèèjì lára wọn ò jọ mọ́. Àwọn méjèèjì ló jọ play politics, politics owó. Àwọn méjèèjì ló jọ pín owó o. But you brought an allegation which is very powerful allegation against APC that wọ́n ná 110 billion fi ṣe election yẹn, ẹ̀yin ò dẹ̀ nà kọ́bọ̀. How possible is that? Then what is the yardstick tó lò láti fi measure or láti fi calculate owó tí APC ná láti fi ṣe election? How do you know they spend 110 billion? Tó bá náà sọ fún ẹ, in-house insider tó wà nínú APC ló sọ fún ẹ. Who is the person? Now, if tomorrow tí DSS bá invite Davido kó wá sọ tẹnu ẹ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbẹ́nu sókè. Caution that small boy. He's still a small boy. Bí 10 years ago, tẹ bá ní picture yẹn mọ̀ ọmọ kékeré. How old is he? Tó sọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ bàbá ẹ̀, òun pe state governor lórúkọ fara, òun attack odindi state governor, Governor Edo. It's not done. For the fact pé uncle ẹ jẹ́ governor does not make you a peer with those governors. Ìwọ kọ́ ni governor, uncle ẹ ni governor. You cannot be rude to governors of a state like that. Òun pe Hope Uzodinma, òun kìlọ̀ fún, òun ọ̀nẹ́, òun pe governor Edo orídìkù ẹ̀, òun post result ẹ̀ síta. You are just doing as if, and I don't blame him. Èmi sì kàpọ̀ ọmọdé, ẹ̀jẹ̀ ọmọdé sì wà lára ẹ̀. Kí ni gbogbo ẹ̀jẹ̀ bóyá ló ti bó bá ti 30 plus ló máa wà. 10 years ago, go and look at his picture. 10 years ago, 20 years ago, ẹ̀ lọ́wọ́ picture ẹ̀. So he's a small boy, but ó ní kan péjọ. Yes, he's matured. Ó ti ríran jù mí lọ, ó lówó jù mí lọ, ó ráyé jù mí lọ, ó gbọ́n jù mí lọ, but mark you, tó bá gbọ́n jù mí lọ, ò lè gọ̀ jù mí lọ. He should not instigate violence.
It should not instigate what supposed what has dead, what is dead already. Don't wake it up again. Let the sleeping dog lies. I will give you two proofs that Accord fúnra wọn bọ́ ara wọn mọ̀. There was this House of Assembly member, State House of Assembly member, honourable, tó lọ kó àwọn èèyàn wá láti ta, tó lodge wọn sínú ilé ẹ̀, tó dẹ̀ ní more than 1,000 PVC lọ́wọ́ tó fi ń dìbò, tó fẹ́ há fún àwọn ẹni yẹn. Ọlọ́pàá kó wọn rẹ́ dalẹ̀. Irú wọn mélòó la mọ̀ tí wọ́n wà káàkiri bẹ́ẹ̀? Kí ní assurance pé gbogbo àwọn honourables Ọ̀ṣun State kọ́ ni wọ́n á bọ̀ àwọn èèyàn wá láti ta bẹ́ẹ̀, tó jẹ́ yọ kan ṣo lọ́wọ́ tó? So ṣé win yín yẹn ṣó rí ṣó clear? Who knows bóyá àwọn àyà àwọn tẹ́ lọ àyà wáyé ló dìbò, bóyá díẹ̀ làwọn péréte aráàlú tó dìbò fún yín. So if you want to talk, take it easy. Ẹ ti win, Ọlọ́run ti gbógo fún yín, no doubt. Don't say anything again, keep quiet. Ọlọ́run ti ṣe, ó ti ṣe nìyẹn. Bá bá ẹnì kò lè gbà kó lọ́wọ́ yín. Inú mi dùn sí Ọlọ́run dẹ̀ rí, because àwọn APC member tó ọ̀gbọ́n náà sí president lẹ́nu. Ó kìlọ̀ fún wọn, ẹni tó mọ òṣèlú kìlọ̀ fún wọn pé one, kò yí sí fún yín o láti na incumbent governor. Number two, àwọn aráàlú nífẹ̀ẹ́ Adeleke o. Tó bá lóun fẹ́ join APC, ẹ jẹ́ kó join. Oyètọ́lá kọ̀ torí pé òun ló na Oyètọ́lá. Oyètọ́lá kọ̀rọ̀ sí president lẹ́nu, kò jẹ́ kí Adeleke join APC, and wọ́n jìyà nǹkan tó ń ṣe. It's not a big deal. And for every competition, there must be a winner, there must be a loser. That's why it is called competition. And even thank God, àwọn tó ń pariwo pé Tinubu fẹ́ sọ Nàìjíríà di one party system, wọn ò dẹ̀ pariwo yẹn mọ́ sìn. Keenly contested, at least bí party mẹ́rin ló participate nínú election yìí, tí ó bá ń ṣe mẹ́fà pàápàá. So ṣé Tinubu ò dẹ̀ sọ Nàìjíríà di one party system mọ́? My greatest question now, káwọn òbí wá dáhùn, because that has been one of their campaign tools again. We shunting him all around. Ẹ ó fẹ́ sọ Nàìjíríà di one party system and it's not good for our democracy. Election tó ń lọ yìí, wọ́n tó mẹ́fà o, party to participate o, gbogbo wọn dẹ̀ náà ní mark. Kódà Sowore ní point bí ojú one pa one one vote lọ, ó ní àkọ́rí ADC, àrí Obi, NDC nìkan láàrí bẹ́ẹ̀, but a rí APM náà. Mi rò ẹni fẹ́ ṣe president Nàìjíríà, àkọ́rí party tiwọn náà ni àgbọ̀ pé party wọn bá kò sí wọ́n lè fẹ́ ṣe president Nàìjíríà. Governorship aspirant mélòó náà ní káàkiri Nàìjíríà? You will have seen it. Tó bá lose election sí, wọ́n á ní Tinubu rig. Moving on, a whole House of Assembly member ó làwọn ọlọ́pàá gbé pẹ̀lú PVC tó pọ̀ lọ́wọ́. He couldn't answer the questions tó ń bi léèrè. Ọmọ Accord ni. Gbogbo àwọn tó tí náà tí APC lè fi jà ní tó bá fẹ́ jà bọ́ government, the president has ordered them, and I'm too sure mi rò pọ́n máa contest the election ní court of law. Tó bá contest without failure from the start ni, they will fail. Yes, they should let the sleeping dog lie. Wọ́n gbàgbé ẹ̀, ó ti lọ, ó ti lọ nìyẹn. They should move on and strategize, re-strategize. Tágbàlagbà bá sọ̀rọ̀, ọmọdé máa ń gbọ́ ni. Gbogbo wọn, they are all political babies sí Tinubu. He has spoken, he told them, they refuse and they pay for their coin. That's it. They suffer for their high-handedness, they suffer for their pompousness, pomposity, àbí kí ló ń pè wọ́n jẹ̀yà ẹ̀. Ẹni bá ti lákọ akọ máa ń fìyà jẹ ni. Ṣọ́ọ́tì wá win ẹ mọ̀ ẹ governors tó wà bẹ̀ kí wọ́n bá bọ̀, because ẹni tó mọ nǹkan ti sọ fún wọn pé ẹ lè win bẹ́ẹ̀. Ẹ wo máà tí mò ń sọ yẹn rí.
Embarrass ourselves again.
Wait one minute before you start.
No, he said wait, let him breathe in. Breathe in, out.
Yeah, actual number. Don't take number.
What's your name, sir?
Wait, I'm coming, I'm coming. Now, what's your name? Abiola Ibrahim. From where?
Okay.
Ikire. Who are these people? Eh? They are voters. For which election?
The election happening today.
Happening today. Are they all residents of Ikire here?
Yes, some of them are. Some of them are villagers from outside of
They were hired.
I do not hire anybody.
You don't hire them just to come and vote.
I do not hire anybody.
So they don't have houses. We are going to interview them.
Yes, you can.
Okay. You brought them here when?
Some of them don't there. Some of them have their houses and they came here today. And My dad.
Who is the owner of this residence? Who is your dad?
Is late.
He's late. He doesn't have name.
Alhaji Ibrahim.
Eh?
Alhaji Ibrahim.
Alhaji Ibrahim. Okay. Because we have interviewed some of them. Any agreement? You promise them anything? Oh, it's free.
No promise them.
Okay. This old voters card from them.
Yes, I voters card.
Very good. No other question.
You should hold it.
Hold on.
Hold the voters card. Hold the voters card.
Is it not recover for you?
Collect it now. It's not your property.
Collect it. Hold it well.
Okay. Which party are they here to vote for?
Carry it up.
It's their choice.
Let raise it up.
Eh?
Voting is their choice. So
Voting is their choice. So you are an agent to go and carry them to vote for any party.
I'm not
They cannot go from their houses and to go and vote. Don't compound your problem. Tell us the truth. Which party? Talk now, my man. Eh?
What are these
Wasting my time. Eh?
What party? I'm a member of Accord.
You are a member of Accord. Okay. Thank you.
Which card are you holding? Let me see it.
Which card are you holding?
Belongs to the voters.
Wait.
Belongs to the voters.
Raise it up now. Let others.
Let's see the cards. So which party do they intend to vote for?
He said he's a member of Accord.
Accord party. It's all right. No, I thought we do that already. Collect this card.
Ìkànnì yẹn kí Davido wá defend ilé. Number one nìyẹn. Number two, a rí àwọn kan lóòótọ́ làwọn èèyàn kọrin owó wọgbó, owó wọgbó, 50,000, owó wọgbó. That is politics for you. Ní Nàìjíríà tí wá ń bí, I believe nínú monetizing politics. I like ẹ̀. Tí ò bá tí sí towó ń bẹ̀, àwọn èèyàn ò ní jáde. And kó jẹ́kọ̀ọ́ fún gbogbo òṣèlú wípé ẹ̀rà kẹ́ ẹ máa fún wa rice ike kan, kẹ́ ẹ máa pín 10 10,000, 50,000, ẹ̀rà yẹn ti lọ. Wọ́n á gbowó yín, wọ́n á dìbò fẹ́ lómii. Òun ló ṣẹlẹ̀ lọ́sùn yẹn. Lóòótọ́ náà kọrin 50,000 owó wọgbó bẹ́ẹ̀, bí wọ́n léèrè ṣé Accord náà náwó, torí Davido lọ sọnù program tó ti interview. Wọ́n ṣe máa play video yẹn fún wa, video interview yẹn bọ̀. Mo mọ̀ọ́mọ̀ máa kàńtà nǹkan tó sọ sílẹ̀ ní kẹ́ tó wò dà onírọ́ ni. So ó ṣe ó yẹ kó tread part yẹn with care, kó má overjoy, kó má tó lọ wó òkú tó ti kú, kó má wù jáde. Tó bá infuriate àwọn APC jù, wọ́n lè lọ túlé kan tí ò yẹ kan túlé kan, wọ́n dẹ̀ lè affect victory wọn.
Tó dá bó ṣe rọra wà, bó ṣe gbogbo ẹ̀ ṣe lọ peacefully, tó panumọ́, tó dẹ̀ ya panumọ́. Ẹ ti jẹ́ lọ, ẹ ti jẹ́ lọ nìyẹn, ẹ panumọ́. Ẹ strategy ti yín ló win, strategy yín ló ga jù, strategy yín lọ́lọ́ ní kó sẹ́ni tí ò lo jìbìtì àti APC o àti àkọ́, gbogbo yín ló lè. Ẹni tílẹ̀ mọ́ bá ní bàrá o, gbogbo yín pátá ló lè. Ẹni tílẹ̀ mọ́ bá ní bàrá o. So kó máa lọ gara jù pé ẹ àwa kẹ̀ àkílì mọ́lẹ̀ cleanse níbo. Ẹ tún wọlé, ẹ tún ẹ wo bí tó ti ń búra, tó ń fáwọn èèyàn lówó, tó ń búra ẹni láwọn ọ̀nà kan bọ̀ o. Look at it, watch it.
Démọ́lá Adélékè.
Fún ìbò Démọ́lá Adélékè.
Mo ṣèlérí.
Mo ṣèlérí.
Láti jẹ́ olóòótọ́.
Láti jẹ́ olóòótọ́.
Àti láti ṣe ohun tí ẹ fẹ́.
Àti láti ṣe ohun tí ẹ
Ṣé iwájú ẹni
Láìsí.
Tí mo wá kọ̀ láìsí.
Gbogbo ètò tó wà ní Bíbélì.
Gbogbo tó wà ní Bíbélì. Ó jẹ́ tèmi.
Tí mo bá ti wá jẹ́ kí ẹ sanwó.
Ṣé dandan nìyí?
Wọ́n ní ọba ti jẹ́wọ́ tí mo sanwó tí mo sì dìbò fún Adélékè.
Adélékè. Démọ́lá Adélékè.
Tí mo dìbò fún Démọ́lá Adélékè.
Gbogbo ayọ̀.
Gbogbo Ayọ̀.
Ìbùkún.
Ìbùkún.
Ire.
Ire.
Àwọn kò rí
Tó wà ní Bíbélì.
Ó jẹ́ tèmi.
Ó jẹ́ tèmi.
Èmi ọ̀pẹ́ bá gbé ó ní sábà mú fún pásítọ̀.
Iná ṣe ń bẹ̀ kì í ṣe owó náà ń pín yẹn. Wọ́n á fún wọn lówó, wọn á ní kán búra. Mo ní ó pọ̀, ó tó 10 lọ́wọ́ mi, ó tó 10. Bẹ́ẹ̀ náà ni TPC náà wà lọ́wọ́ mi. Kò sẹ́ni tí ò ní lọ́gbọ́n lẹ́rù nù gbogbo olóṣèlú. That is our system in Nigeria, and that is why our democracy is not democracy. Ẹni tó bá jẹ lọ, ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ. That is just it. But so don't come to TV and be doing as if you people are angel. Àwọn idiot kan ló lè máa sọ wíwẹ̀ fún, àwọn tí wọ́n kúlé ẹ lórí ló lè máa sọ yẹn fún. But in terms of politics, keep quiet. You don't know anything about politics. Tó bá sọ̀rọ̀ ṣe, keep quiet and then stop attacking some governors. They are not your mates. Wọ́n dàgbà ju ẹ lọ gan, wọ́n tó ẹgbẹ́ bàbá ẹ. Kódà àwọn tó ju ọ̀nkù ẹ lọ́wọ́ àánú wọn. You cannot just be calling governors' name and be táwọn governor yẹn sì bá decide. They are state governors, for heaven's sake. Ìtó bá ṣe tí ò dáa, tó ṣe tí ò dáa, tó fojú rí yàkàyàkà ẹ̀, drag ẹ̀, no problem. But state governor tó jẹ́ pé politics ló dà yín pọ̀ is free to join any party now, is free to do anything. There is free exit and free entry to any party. Àwọn APC Ọ̀ṣun tí wọ́n ní kò sí free entry lọ́dọ̀ àwọn ebi sufferness ẹ̀ náà suffer yìí. Nurudeen Jackson, governor Ọ̀ṣun, ṣe bí APC ló yẹ kó bá jáde? He went there, they said no. Nínú òṣèlú tèmi dẹ̀ gbọ́ ni pé there is free entry and free exit, but station tó bá nínú òun náà pay price ẹ̀yẹn. So, but please, you are too small, OBO, you are too small to be ridiculing those governors. For the fact pé wọ́n wá sọ́ṣun, wọ́n wá support party wọn, it's not a crime, it's not a crime. Tó ń pè ní solidarity nìyẹn. Àìmọye state tó ń lọ bẹ́ẹ̀. Kódà tó bá pé inú Tinubu dùn sí ni pé kí wọ́n contest against máa yẹn ni, Tinubu will have even come tó náà máa wá show gbẹ gbogbo campaign kankan tó ń ṣe ẹlẹ́rìí ẹ máa rí bẹ́ẹ̀ Tinubu bẹ́ẹ̀, torí kò support kí wọ́n dìbò against mine. In all, to round my point off, to round it up lẹ́nìí, màá sì fi wálẹ̀ pẹ̀lú fídíò, because ẹni tó bá ń sọ̀rọ̀ kó máa fi ẹ̀rí sí i, kó má jẹ́ pé mo wá allege Davido lásán. Màá ní kán play díẹ̀ lára àwọn videos yẹn. But mo fẹ́ round up nísìnyí. Tí mo fẹ́ fi round up ni pé àwa Yorùbá, ẹ jẹ́ ká bẹ́wọ̀ ọ̀tẹ̀ sílẹ̀. Ó máa ń fa orílẹ̀-èdè Yorùbá, ó máa fà wá sẹ́yìn ni, ó dẹ̀ máa sọ wá dẹni rágó. Ọlọ́mọ jẹ́ ká rágó. Ẹ̀yin ẹwọ́ ẹyọ ọ̀gbálẹ̀ kan tó dá wà, wọ́n á ṣe báyìí kéèké, kó lọ́mọ kókó lè ṣe bọ́tẹ́ mú òṣùṣù ọwọ́ ẹ̀rí pa máa rọ́ báyìí ní tẹ́ bá ní kẹ̀ṣẹ́ á máa rọ́nu. Àgbájọ ọwọ́ lèèyàn fi sọ̀yà, èèyàn lè fọwọ́ kan sọ̀yà kó dún. Ọ̀pọ̀ iṣu ó máa ń ya igi ni, ọ̀pọ̀ òjò ó máa ń padà di àgbàrá ni.
Ọ̀pọ̀ àgbàrá tó bá ya lómi, ó máa ń dodò ńlá. Ọ̀pọ̀ odò ńlá máa ń di òkun. So gbogbo nǹkan tó bá pọ̀, gbogbo tó bá parapọ̀, tó parapọ̀, tó parapọ̀, ńlá ló máa ń dà. Àwa Yorùbá nídìí láti parapọ̀, láti mú fìmọ̀ wa ṣọ̀kan, ká má fi ọ̀tẹ̀ kún àwọn nǹkan tá a bá ń ṣe mọ́, pàápàá jùlọ against ara wa, kó bá má di pé a máa blame ara wa later. Gbogbo nǹkan tí Tinubu ń ṣe yìí, most of nǹkan tó ṣe é ṣe torí àwa Yorùbá ni. Àwọn northerner ń ké kiri sìn, wọ́n dẹ̀ máa ké kú ni. Wọ́n ń pera wọn sákìyèsí sí èyí. Ẹ bá jẹ́ kí Tinubu wọlé 2030, ẹ 2027, ẹ bá sunkún, wá dẹ̀ sunkún náà, because àwa náà ti jìyà tó lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀tọ́ wa pátápátá kan kó sọ́dọ̀. Kí Tinubu tó bá wa ṣe, gbogbo àwọn ọmọ wa kan gbà wọ́n sí any offices tó wà Nàìjíríà. Yorùbá náà lẹ́tọ̀ọ́ láti wọ Central Bank now. Yorùbá náà lẹ́tọ̀ọ́ láti wọ NNPC. Yorùbá lẹ́tọ̀ọ́ láti wọ gbogbo àwọn big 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 companies ńláńlá tí Nàìjíríà ní, gbogbo ministries ńláńlá. Yorùbá náà lẹ́tọ̀ọ́. Then kó stop quotas fáwa Yorùbá fún uniform job. Tó bá ti due fún promotion, kó promote as at when due. Báyẹn ṣe fún wọn náà tì nìyẹn. Àwọn ọmọ tiwa náà ní catchment area, àwọn ò ní any university Nàìjíríà ni wọ́n lè wọ̀ bẹ́ẹ̀ lè wọ university wọn easily, àfi kẹ́ ní indigeneship wọn lọ́wọ́, tàbí kán bí yín sí north, kẹ́ gba birth certificate ń bẹ̀. Gbogbo yunifásitì ilẹ̀ Nàìjíríà làwọn lè wọ̀. Bọ́mọ Haúsá wá sóṣù àwọlé, wọn ò ní any criteria tó. Ẹ̀yin ẹ lọ ABU, ABU mo lọ, wọ́n padà lé wa dànù later ni. Mo mọ tí mò ń sọ, mo dẹ̀ rí tí mò ń sọ. Ọmọ Haúsá ń wọ Ifẹ̀, wọ́n wà ní Christian University, wọ́n wà káàkiri. Ṣé Unilag kò sọ ọmọ Haúsá ń bẹ̀ ni? Gbogbo federal universities lọ́mọ Haúsá lè wọ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè, àwọn ò lè wọ federal university tiwọn bí UK Kano, Bayero University Kano, Ahmadu Bello University Zaria, University of Maiduguri, Unimaid. Gbogbo àwọn schools mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí, Yorùbá ò lè wọ̀ bẹ̀, àfi kó ní indigeneship Kwara State tàbí Kogi State lọ́wọ́. Láìsí yẹn, ò lè wọlé. Mímọ̀ bóyá ká Kwara mọ́ mọ́sìn tó bá kí n tó wọ ABU, mo ní láti lọ claim Kwara. Ẹnìkan tó jẹ́ bíyàwó wa olólọ bá mi claim agboolé wọn kó tó di pé wọ́n gbà mí. Pẹ̀lú ẹ̀ náà, àṣírí padà tí wọ́n lé wa dànù ni. Mo ṣe wá padà lọ sóṣù. Àwa Yorùbá, ìyà tá à ń jẹ́ pọ̀. Àwọn nìkan náà ní education less advantage state nínú JAMB. Wọ́n mú 220 fún Yorùbá, wọ́n á mú 110 fáwọn tó bá tẹ̀ 100, wọ́n á nítorí wọ́n jẹ́ education less advantage state. Mo ti sọ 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 bí gbogbo nǹkan yẹn ní kí Tinubu bá wa yọ kó. Gbogbo nǹkan yẹn la nídìí kó bá wa rectify. Minister of Education, ẹ bá wa ṣe gbogbo nǹkan yẹn kí gbogbo wa wà equal. Equality before the law ló ń jẹ́ law. Gbogbo wa, we are all equal in this country. George Orwell ó ní all animals are equal. Kò wá yẹ kí some ó ní, but some are more equal than others. Why should some more be equal than others? Why? Gbogbo wa gbọ́dọ̀ wà equal Nàìjíríà ni. Ní tó bá tọ́ sọ́mọ Haúsá náà ni kó tọ́ sọ́mọ Yorùbá. Tẹ́ bá jọ wọṣẹ́ ìjọ kan náà lẹ́yìn ní ọmọ pẹ̀lú ọmọ Haúsá, tẹ́ bá ṣọ́ra, á senior yín lẹ́ẹ̀mejì kẹ́ tó gbà kan so. All this must stop. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣé wá rí láti achieve nǹkan yẹn, àfi kí gbogbo àjọ parapọ̀. Ẹ jẹ́ ká jọ support Tinubu. He must go back there. Unfinished iṣẹ́ tó bá ṣe lọ́wọ́ yìí, kó parí ẹ̀ pátápátá in the next 4 years. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ á gbọ́ Davido.
Well, it's alleged that they spent over 60 point something billion naira for this election.
Can you imagine? No more than that.
What's your take
I just confirmed today. They spent 110 billion naira.
Wow.
I don't know where I'm coming from. I'm coming from somewhere where we had an insider that was sending us, if you see the cash that these people brought in. Hey, if they had gotten away with that election, Nigeria is finished. Because the blueprint will now be for election is violence, only way is violence and money.
And money.
We didn't spend a dime on election day. All we could do is just pray that these people take their money and vote for us.
Well, now you're going round.
My checkmating INEC, because when the election started, the results were being uploaded every 30 minutes. You know, it's about 3,700, is it polling units that they upload there. When it got to 2, 3, 2, hey, 5 hours. And I already knew what was going on. They were trying to, oh, how are we going to manipulate? Okay, let's add, but when you are losing by 60 to 70,000 votes, it's kind of hard to manipulate that. And I heard the Senate president was trying to call the coalition center. And that is like my godfather, Akpabio.
But you already said
He was calling me. They were calling me to delete. I said, "Sir, sorry, you. I don't. Everybody, you guys are like, you guys have literally just gone against my uncle. Like, you know what I'm saying? You guys are seeing this man. I can't delete anything." My uncle Aliko called me to delete. I said, "Uncle Aliko, I'm not deleting until INEC announce. I'm not delete anything." Do you understand?
Okay.
Who else did they say was calling? Faleke. That one too retweeted me, was saying that I should focus on my music.
Well,
I said, "Well, politics is not a job." Very scared. And let me tell you something. This, my uncle should be an example to all other government officials, governors. When you stand by the people, the people will stand by you.
That's correct.
Do you know what it is for to beat somebody, people that have rigged in 400 and something thousand votes? 400 and something thousand votes. Don't be joke o. Apart from that, like the people and the people of Osun State, you guys don't know what you've done, not only for the states, But for Nigeria.
For Nigeria.
You're giving Nigerians hope that, because if they are taking this one, I don't think there's hope for anything. Do you understand? Why can't there be different parties in different states? The people should be able to choose who they want. It's only fair. And with all odds against us, my uncle came out triumphant. And it just proves to me that God is real. Not that we don't have the money to buy votes, but that is not. If you are buying votes, it's because you know you're going to, when you enter, all the money you spent, you're going to steal it back. Do you understand? So for us, that our plan is to develop, why buy votes when we're not going to there to steal any money? You know what I'm saying? And what we banked on was God and the will of the people.
Níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede